Tá a bá wẹ̀ ní ìsìn, tó bá dọ̀là sáà tún ní wẹ̀ mọ́. Á wẹ̀ nítorí pé á tún ti dọ̀tí. Nítorí náà omi, fífi omi wẹ ara, ó ń tọ́ka sí wípé o lè mọ́ fúngbà kan, ṣùgbọ́n o ò lè mọ́ títí láé. Nítorí pé kíni? Nítorí pé nígbà tó bá yá, ara yẹn ó tún dọ̀tí. Ṣùgbọ́n ó ń sọ wípé ẹni tó ń bọ̀ yìí o, ẹ̀mí ni ó fi bàtísì yín.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ayé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí ìdáǹdè tí ẹ fún wa nípa Kristi. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti lè fi òye ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là yé wa, Olúwa ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó bùkún ayé wa. A jẹ́ kí agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe ibùgbé kó jẹ́ tiwa, kó fún wa ní okun láti rìn ní ọ̀nà tí ó wù yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni láti inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. A dé ìwé Ìṣe àwọn Àpọ́stélì, a dé orí 1 ẹsẹ̀ 5. Mo mọ̀ wípé ó fẹ́ dàbí àpò fẹ́ falẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹni tó bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láti bẹ̀rẹ̀, ara nǹkan tí mo sọ fún wa ni wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì yìí, nígbà tí a bá dé àwọn orí tó sì jẹ́ wípé bóyá tó sì wà níwájú, yóò sì kánmọ́kánmọ́ jẹ eléyìí lọ. Ṣùgbọ́n níbi tá a wà yìí, à ń fi oríṣiríṣi àwọn ìpìlẹ̀ lélẹ̀ ni. Nítorí náà, a nílò láti ṣe sùúrù, láti gbọ́ ẹ̀kọ́ yìí dáadáa kó lè yé wa dáadáa. Nítorí náà, tá a bá dé ibi tí ó jẹ́ pé a máa ṣe kánmọ́kánmọ́, kó má dàbí àké bóyá kò ní yé wa ńgbà yẹn. Àti wípé oríṣiríṣi àwọn nǹkan tá a ti mẹ́nu bà ní ìsìn, nígbà tí wọ́n bá tún mẹ́nu bà wọ́n nínú àwọn orí mìíràn, a tún ní máa padà tún mú wọn gẹ́gẹ́ bí àkórí ẹ̀kọ́ lábẹ́ rẹ̀ mọ́, nítorí pé a ti ṣàlàyé rẹ̀. Ẹ ó sì rí i pé ẹ̀yin tí a bá ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, ẹ rí i pé oríṣiríṣi àwọn ẹsẹ̀ nínú oríṣiríṣi àwọn orí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, òun náà ni a ti ń tọ́ka sí lóòótọ́, a wà lórí kìíní. Nítorí náà tá a bá tún débẹ̀, kò tún ṣe pé a tún tún àlàyé yẹn ṣe. Nítorí náà mo fẹ́ kí a mọ̀ yẹn. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ gbìyànjú láti sọ fún wa wípé ẹ̀kọ́ tí à ń ṣe yìí, ó lè yé wa dáadáa tá a bá ní ìwé yìí tá a pè ní nínú èdè Gẹ̀ẹ́sì tá a pè ní Sharing the Good News, a Treatise on Fervent Evangelism. Ìwé tó jẹ́ wípé a fi ṣàlàyé dáadáa ni nípa nǹkan tí à ń ṣe yìí, látọ̀dọ̀ wa náà ló ti jáde, látọ̀dọ̀ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì òun náà ló ti jáde. Ó kàn yẹ pé èdè Gẹ̀ẹ́sì ńlá kọ́ ni. Àwa tó bá yẹ pé a nífẹ̀ẹ́ sí láti ra ìwé yìí, a lè kàn sí wa lórí àwọn fóònù nọ́mbà wa, pàápàá jùlọ èyí tí a kọ sí orí fọ́nrán yìí, a ó fi ránṣẹ́ sí wa. Àti pé jù bẹ́ẹ̀ lọ, àwa tó bá yẹ kí bóyá a wà ní òkè òkun tó jẹ́ pé a sì ní Nàìjíríà, àwa ló ti rọrùn fún jù láti ríwé yẹn gbà, nítorí pé ìwé tá à ń sọ yìí ó wà lórí Amazon. So ẹ lè lọ sí orí Amazon láti lọ rà bí ọjọ́ mélòó kan yóò farahàn nínú ilé yín. Àti pé jù bẹ́ẹ̀ lọ, a tún ní ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa. Àwa tó yẹ kí bóyá àti rí tiwa gbà, ẹ jẹ́ kí a fi ọ̀rẹ́ ká sọwọ́ sí wa. Ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2024, àwọn náà ní pẹ́ jáde ní bíi ọ̀sẹ̀ kìíní sí ọ̀sẹ̀ kejì oṣù kejìlá ọdún yìí ni ìyẹn ó jáde. Àwọn à ń ṣe àtẹ̀jáde rẹ̀, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, à ń ṣe àtẹ̀jáde rẹ̀ lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ ká fi ìyẹn náà sí, ẹ jẹ́ ká fi sọ́kàn, nítorí pé gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí ó ṣe pàtàkì láti tẹ̀lé àwọn ẹ̀kọ́ yẹn, nítorí pé gbogbo àwọn kókó ẹ̀kọ́ tá à ń sọ nínú àwọn ìwé yẹn ló wà. Yàtọ̀ sí yẹn, mo tún fẹ́ fi tó wa létí wípé àwa tó bá jẹ́ wípé ó wà lọ́kàn wa láti ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìránṣẹ́ yìí, torí pé oríṣiríṣi àwọn nǹkan ni à ń ṣe láti lè jẹ́ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí àti àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí kó ọ̀pọ̀lọpọ̀ náà lè jàǹfààní ẹ̀ kó sì gbòòrò sí i dáadáa. Nítorí náà tó yẹ kí bóyá Ọlọ́run fi ṣe ń lọ́kàn láti Láti ràn wá lọ́wọ́, ẹ kàn sí wa náà, a ó sọ ọ̀nà tó jẹ́ pé ẹ lè fi ṣe ìrànlọ́wọ́ fún wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àti jù bẹ́ẹ̀ lọ, mo tún fẹ́ ká tún ṣe nǹkan kan. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tó bá jẹ́ wípé à ń wo ẹ̀kọ́ yìí, bóyá à ń wò lórí Facebook ni o, à ń wò lórí YouTube ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ gbìyànjú láti subscribe sí YouTube channel yìí. Ara ọ̀nà téèyàn tún fi ń ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tó kọjá. Ara nǹkan tí a bẹ̀rẹ̀ sí sọ òun náà ni ọ̀rọ̀ nípa ìrìbọmi, baptism, baptismu. A ti sọ̀rọ̀ nípa baptismu Jòhánù àti nǹkan tó fà á tó fi ń ṣe baptismu àti nǹkan tí baptismu rẹ̀ gan já sí. A ó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ baptismu yẹn torí pé oríṣiríṣi àwọn kókó ló sì wà tó jẹ́ pé a nílò láti mẹ́nu bà lórí ọ̀rọ̀ baptismu yìí. Ibi tá a ti mú kókó ẹ̀kọ́ yìí lábẹ́ ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì, ibi tá a ti mú jáde òun náà ni ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5. Ẹ jẹ́ kí n padà síbẹ̀ láti kà á. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5. Ó ní wípé nítorí nítòótọ́ ni Jòhánù ń fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní. Ìyẹn ń sọ fún wa wípé Jòhánù, ta ni ó ń fi omi baptisi? Omi. Ta ló ń ṣe yẹn? Jòhánù. Ta ni ó ń fi ẹ̀mí baptisi? Ta ló ń fi ẹ̀mí baptisi? Jésù Kristi. Jésù Kristi. Nítorí náà, ṣé mọ̀ wípé Yorùbá náà máa ń sọ wọ́n ní pé bá kú ìṣe ò tán. Ìyẹn ni wípé tó bá jẹ́ wípé Jésù Kristi ó sì ní ìṣe tó ń ṣe lẹ́yìn ìgbà tí ó ti jíǹde kúrò nínú òkú, a jẹ́ pé ó sì wà láàyè nìyẹn. Nítorí náà, bí ìbaptísì tí Jésù Kristi ń baptísì pẹ̀lú ẹ̀mí, ara ìdánilójú wípé ó wà láàyè ni. Nítorí pé ẹni tí ò bá sí láàyè kò ní ṣe nǹkan kan, kò ní agbára láti ṣe nǹkan kan mọ́. Ṣùgbọ́n Jésù Kristi tó ń baptísì wọn pẹ̀lú ẹ̀mí lẹ́yìn ìgbà tó jíǹde, ó fi hàn wípé ó wà láàyè. A ó sì rí pé tá a bá dé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, màá fi yẹn hàn wá dáadáa wípé ara nǹkan tí Paul ní Pétérù tó ń wàásù ní ọjọ́ Pentikọ́sì tó fi gbé ìwàásù rẹ̀ lẹ́yìn láti lè sọ fún àwọn ènìyàn wípé lóòótọ́ lẹni tá à ń sọ yìí wà láàyè, ó ní wípé tí ò bá sí láàyè, kí wàá lóde tó jẹ́ pé ó tú ẹ̀mí rẹ̀ jáde. Nítorí náà wípé ara àpẹẹrẹ pé ó wà láàyè, nítorí pé nǹkan tó fẹ́ sọ fún wọn nìyẹn. A ó débẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì gbajúmọ̀ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ baptísímù. A sọ pé ìtumọ̀ èyí, baptísímù ti ẹ̀mí là ń sọ báyìí nísìnyí. Ìtumọ̀ èyí náà ni baptísímù pẹ̀lú iná. Nǹkan kan wà tí Bíbélì pè ní baptísímù pẹ̀lú iná. Ẹ jẹ́ ká lọ sí Mátíù orí 3, Mátíù orí 3 ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11. Ó ní pé lóòótọ́ ni èmi ń fi omi baptísì yín fún ìrònú pìwàdà. Ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà mi tí èmi kò lè gbé, kèmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Níbẹ̀ yẹn, mo mọ̀ pé ọjọ́ kan wà tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run kan wà tí mo bọ̀wọ̀ fún dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ á lè má mọ ẹni yẹn nítorí pé kò ń ṣe ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Ó ń sọ, ẹni yẹn sọ nípa baptisimu. Ibi tó ń tọ́ka sí, ibi tá a kà yìí ló ń tọ́ka sí ìwé Matthew orí 3 ẹsẹ̀ 11. Ó ń sọ nípa baptisimu, ó sọ nípa baptisimu ẹ̀mí, nípa ẹ̀mí, baptisimu pẹ̀lú iná. Ẹni tá à ń sọ yìí ó wá sọ wípé ó ní pé ó ń wàásù lọ́jọ́ yẹn ni mo wà ń bẹ̀. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ yín wà tó jẹ́ wípé a ti baptisi yín pẹ̀lú ẹ̀mí, ṣùgbọ́n a ti baptisi yín pẹ̀lú iná. Tí a bá baptisi yín pẹ̀lú iná, ayé yín yóò yí padà. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, a ó rí wípé kò ń ṣe nǹkan tó yàtọ̀ ló ń sọ. Baptisimu pẹ̀lú ẹ̀mí àti baptisimu pẹ̀lú iná, nǹkan kan náà ni méjèèjì. Nǹkan kan náà ni méjèèjì. A tiẹ̀ lè ka ẹsẹ̀ yẹn bí ìgbà wípé ẹni wípé òní yóò baptisi wa pẹ̀lú ẹ̀mí, èyí tí í ṣe baptisi pẹ̀lú iná. Ó sì nídìí ẹ̀ tó jẹ́ wípé ó fi sọ bẹ́ẹ̀. Màá fìdí ẹ̀ hàn wá tó fi lo iná, tó fi lo iná. Iná yẹn ó ń ṣàpèjúwe nǹkan tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe ni. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn ń ló fi iná ṣàpèjúwe. Kò ń ṣe wípé iná ajónirun rárá, kò ń ṣe iná ajónirun, kò ń ṣe iná Tọ́ka sí wípé ìtara, torí pé nǹkan tẹ́ni yẹn ń sọ nìyẹn, wípé ẹ ní ìtara fún Ọlọ́run, ẹ ó níná Ọlọ́run nínú. Rárá, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé ènìyàn ó ní baptismu pẹ̀lú iná. A ó sọ̀rọ̀ nípa ẹ̀. Iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé ẹni tó bá gbà á ní láti sọ wá di mímọ́, àbí? Nítorí náà nípa ẹ̀mí rẹ̀ ló fi ń sọ wá di mímọ́. Ìdí ẹ̀ tá a fi ń pè ní ẹ̀mí mímọ́ nìyẹn. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí tó ń yani sọ́tọ̀. Tó máa pé wọ́n ya nǹkan sí mímọ́, ó túmọ̀ sí pé nǹkan yẹn nǹkan tá a yà sọ́tọ̀ ni. Ẹ̀mí tó ń sọ ni di mímọ́, ẹ̀mí tó ń yani sọ́tọ̀, ó ní kí ni? Ó ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́. Nítorí náà ọ̀nà tí Ọlọ́run fi ń fọni mọ́, tó fi ń sọni dọ̀tun, ó ní nípa ẹ̀mí rẹ̀, nípa ẹ̀mí rẹ̀. Báwo la ṣe mọ̀ yẹn? Ṣé ẹ mọ̀ pé Jésù ló sọ̀rọ̀ nípa ẹ̀? Tá a bá lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí kẹta, ẹ jẹ́ lọ sí Jòhánù orí kẹta, Jòhánù orí kẹta, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kẹfà. Jòhánù orí kẹfà, ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Níbí báyìí Jésù Kristi ń sọ, ó ń sọ̀rọ̀, ó ń bá Nikodémù sọ̀rọ̀, ó ń sọ nípa àtúnbí, wípé kí wọ́n bí èèyàn ní ọ̀tun, ìyẹn ni pé kí wọ́n sọ̀yàn di ọ̀tun. Ní báyìí ó wá ń sọ wípé báwo ló ṣe máa ń ṣẹlẹ̀? Ó ní èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tá a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ẹ ó rí i pé ta ló fún wa ní ìṣẹ̀dá wa? Àtọ̀dọ̀ ta láti gba ìṣẹ̀dá wa? Látọ̀dọ̀ àwọn òbí wa, àbí? Ó wá ń sọ wípé nípa ìbí titun yìí, ta ni yóò sọ wá di ọ̀tun? Ta ni yóò sọ wá di ènìyàn titun? Nípa ẹ̀mí. Ó ní èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Nítorí náà iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé onígbàgbọ́, ó ní pé ó ń ṣe kí ni o? Ó ń sọ ni dọ̀tun, ó ń sọ ni dọ̀tun. Nítorí náà, bó ṣe jẹ́ wípé omi tí a fi ṣàpèjúwe nínú baptismu, kí lomi máa ń ṣe? Omi máa ń fọ ara mọ́, ó ń fọ dọ̀tí ara kúrò, ó ń fọ èérí ara kúrò. Kí ni ẹ̀mí Ọlọ́run ń ṣe? Ẹ̀mí Ọlọ́run ń ṣe ìwẹ̀mọ́ fún wa láti inú ọkàn wa. Ó ń sọ wá di mímọ́, ó ń sọ wá di ọ̀tun nínú àtúnbí. Nítorí náà tí a bá sọ nǹkan tí Jésù Kristi, tí Jòhánù ń sọ ni pé èmi ń fomi baptisi yín o, ṣùgbọ́n iṣẹ́ tí yóò ṣe nínú ayé yín ẹni tó ń bọ̀ yìí, kí ni yóò fi ṣe o? Ẹ̀mí ni yóò fi ṣe. Èmi ń fomi sọ yín dọ̀tun kẹ́ ẹ lè ronúpìwàdà, kẹ́ ẹ lè mọ́ fún ìgbà kan. Nítorí pé ẹni tán bá fomi wẹ̀, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ nígbà tó bá yá? A ó rí i pé ẹni yẹn ó tún dọ̀tí. Tá a bá wẹ̀ ní ìsìn, tó bá dọ̀là sáà tún ní wẹ̀ mọ́. Á wẹ̀ nítorí pé á tún ti dọ̀tí. Nítorí náà omi, fífi omi wẹ̀ ara, ó ń tọ́ka sí wípé o lè mọ́ fúngbà kan, ṣùgbọ́n o ò lè mọ́ títí láé. Nítorí pé kí ni? Nítorí pé nígbà tó bá yá, ara yẹn ó tún dọ̀tí. Ṣùgbọ́n ó ń sọ wípé ẹni tó ń bọ̀ yìí o, ẹ̀mí ni ó fi bàtísì yín. Ìyẹn ni pé kò ní í ṣe nípa ti ara, yóò kò ń ṣe èyí tá a lè fojú rí, tá a lè fọwọ́ kàn, yóò jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ láti inú nípa ti ẹ̀mí. Àsísọ wá di mímọ́ nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run yóò yàtọ̀ sí ìsọdi mímọ́ nípa ti omi. Ẹni tí a bá sọ di mímọ́ nípa ti omi yóò tún dọ̀tí, gẹ́gẹ́ bí mo ṣàlàyé. Èyí tó ń sọ wípé kì í ṣe ibẹ̀ níṣẹ́ parí sí. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan tá a bá ṣe, pàápàá jùlọ kí Jésù Kristi Olúwa wa, kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó tó di mímọ̀, kó tó di iṣẹ́ pé iṣẹ́ ìgbàlà tó ṣe ó wá sáyé, àwọn gbogbo nǹkan tá a bá ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n, láti tọ́ka sí wípé wọ́n kù káàtó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé. Nítorí pé ẹ rí i pé níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ mo sọ fún wa wípé nínú ẹ̀kọ́ tó kọjá wípé iṣẹ́ ìránṣẹ́ Jòhánù ara májẹ̀mú láéláé ni, kò sí májẹ̀mú tuntun. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa níbí báyìí òun ni wípé nǹkan tó ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ibẹ̀ níṣẹ́ parí sí nípa fífọ ẹni mọ́, nípa fífọ èèyàn mọ́. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi ó ṣe, òun ni yóò jẹ́ nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nípa ọ̀nà láti sọ èèyàn di mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi wé wípé èèyàn di àtúnbí. Wíwá pé a bá tún ènìyàn bí nìyẹn ni pé ó sọ èèyàn di ọ̀tun. Ó sọ èèyàn di ọ̀tun débi wípé a ní lè tọ́ka sí ẹni yẹn wípé ìgbésí ayé tó máa ń gbé tẹ̀lé eléyìí, nítorí pé ẹni yẹn ti yàtọ̀, ẹni yẹn ti di ọ̀tun.
Bó ṣe jẹ́ wípé tá a bá ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun jòjòló sílẹ̀, a kì í wo ọmọ yẹn yíyá pé ọmọ burúkú lọmọ yẹn, rí gbogbo nǹkan tó ti ṣe, gbogbo nǹkan burúkú burúkú tó ti ṣe, nítorí pé kò tí ì gbélé ayé rí, àṣẹ ẹ̀bí ni. Kò ní ìgbà kan tá a sọ wípé ìgbà kan tó ti ṣe báyìí báyìí rí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, nítorí pé ọmọ tuntun jòjòló ni, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Jésù Kristi ń sọ fún Nikodémù pé màá fún ẹ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun, débi wípé gbogbo nǹkan tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ tẹ́lẹ̀ yẹn yóò kọjá lọ sínú òkun ìgbàgbé. N ló fi ń sọ pé baptísímù nípa ti ẹ̀mí, èyí tí ó ṣẹlẹ̀ ìsọnidọ̀tun tó jẹ́ pé kò ń ṣe nípa ti omi ṣùgbọ́n yóò ṣẹ̀ láti inú ní nǹkan tó ń sọ. Nítorí náà, tí a sọ pé ìsọwádìí mímọ́ nípasẹ̀ ẹ̀mí, nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run yóò yàtọ̀ sí ìsọdi mímọ́ nípa ti omi. Ẹni tí a bá sọ di mímọ́ nípa ti omi yóò tún dọ̀tí. Ṣùgbọ́n èyí tó ń sọ ni wípé kì í ṣe bẹ́ẹ̀ ni iṣẹ́ parí sí. Mo sọ yẹn fún wa. Tá a bá lọ sí ìwé Hébérù, kò ń ṣe baptísímù nípa omi tí Jòhánù ń ṣe nìkan ló ní irú àbàwọ́n tá à ń sọ yìí o. Gbogbo nǹkan pátápátá tó wà lábẹ́ májẹ̀mú láéláé ló ní irú àbàwọ́n yẹn, ló jẹ́ pé fúngbà díẹ̀, temporary ni wọ́n jẹ́. Ẹ wo ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 3. Ó ní ṣùgbọ́n nínú ẹbọ wọn ni à ń ṣe ìrántí ẹ̀ṣẹ̀ lọ́dọọdún, nítorí kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálù àti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ìyẹn ni wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń tẹ́wọ́ gba àwọn ẹbọ yẹn nígbà yẹn, ṣùgbọ́n àwọn ń sọ wípé àléébù tó wà nínú ẹbọ yẹn ni wípé kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò, kò ní ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé ẹ̀bi ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn wọn ó sì wà lọ́rùn wọn síbẹ̀. Ṣùgbọ́n èyí tá à ń ṣe nípasẹ̀ Kristi ó mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, ó mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ jẹ́ ká tún ka ìwé Hébérù yìí, ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 12. Ó ní ṣùgbọ́n òun lẹ́yìn ìgbà tí ó rú ẹbọ kan fún ẹ̀ṣẹ̀ títí láé, ó jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ṣe é báyìí? Ó ní ṣùgbọ́n òun lẹ́yìn ìgbà tí ó rú ẹbọ, ẹbọ mélòó? Ẹyọ kan, ẹbọ kan. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọn á wá, àwọn arúbọ lọ́dọọdún, àwọn arúbọ lọ́dọọdún láti lè fi hàn wípé ẹ̀ṣẹ̀ wọn sì wà síbẹ̀. Ó ní ṣùgbọ́n láti lè sọ bí ẹbọ tí a rú nípa ẹ̀jẹ̀ Jésù Kristi bó ṣe sàn ju tiwọn lọ. Kí ni nǹkan tó ṣe? Ó sọ pé lẹ́ẹ̀kan ṣoṣo. Kò ń sẹ́ẹ̀kan péré tó sọ bẹ́ẹ̀ nìyẹn. Tá bá tún wo ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14 ó sọ pé ó ní pé nítorí nípa ẹbọ kan ó ti mú àwọn tí a sọ di mímọ́ pé títí láéláé. Nítorí náà iṣẹ́ tí Jésù ó ṣe nínú iṣẹ́ ìgbàlà rẹ̀, nínú iṣẹ́ ikú àtàjíǹde rẹ̀, nípa bẹ́ẹ̀ ni ó fi ṣe kí ni o, ni ó fi sọ wá di mímọ́ títí láé, títí láé yóò sọ wá di mímọ́. Ìyẹn sì ni iṣẹ́ ẹ̀mí tó ń sọ. Ìyẹn ni iṣẹ́ ẹ̀mí tí Jòhánù onítẹ̀bọmi tó ń sọ wípé Jésù ó wàá ṣe, wípé èyí tó ń ṣe ó kàn dàbí òjìji ni, ṣùgbọ́n èyí tó jẹ́ nǹkan tọ́lọ́run ní lọ́kàn, ìsìbi tíṣẹ́ ó ti ṣe gangan nípa ẹ̀mí ni èyí tí Jésù Kristi ó ṣe ló ń tọ́ka sí. Ẹ já tẹ̀síwájú. Ohun tí a bá fi iná sun kò tún padà wá rí bẹ́ẹ̀ mọ́. Nítorí náà kí ni ìdí ẹ̀ tá a fi wá sọ wípé tá a fi wá pè ní ti iná báyìí, iná ó ní wípé kí ni nǹkan tí iná máa ń ṣe? Iná ó máa ń jó, ó máa ń jó àjòrun, wọ́n máa ń fi ń sun nǹkan lásun run. Nítorí náà ohun tá a bá fi iná sun, tá a bá fi iná sun nǹkan, nǹkan yẹn kò tún padà rí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́, nítorí pé a ti fi iná sun. Ó ń ṣàpèjúwe nípa nǹkan tí ó jẹ́ iṣẹ́ ẹ̀mí Ọlọ́run. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ò ní wípé iṣẹ́ tó ṣe yóò jẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo gẹ́gẹ́ bí mo ṣe kà fún wa nínú ìwé Hébérù orí 10. Kò ní dàbí ti Jòhánù tó jẹ́ wípé ẹni tá a bá fomi wẹ̀ yóò tún dọ̀tí, nígbà tó bá tún dọ̀tí a ó tún fomi wẹ̀. Kò ní rí bẹ́ẹ̀ mọ́. Jésù Kristi àrùn wà lọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ohun tí a bá fi iná sun, a sọ pé kò tún rí bẹ́ẹ̀ mọ́ padà. Iṣẹ́ tí Ọlọ́run ń ṣe gẹ́gẹ́ bí iná lè tọ́ka sí ìdájọ́, ṣùgbọ́n nínú baptísímù ẹ̀mí tí Jésù ń ṣe, Ó tọ́ka sí iṣẹ́ ìsọdọ̀tun tí ẹ̀mí mímọ́ ń ṣe. Nítorí náà, ṣé ẹ mọ̀ pé tá bá sọ nípa iná nínú Bíbélì, iná, ìgbà míì wà tó jẹ́ pé a lè fi iná tọ́ka sí ìdájọ́. Ìdájọ́, iná, a lè fi iná tọ́ka sí ìdájọ́, a sì lè fi iná tọ́ka sí ìtara náà. Wípé wọ́n sọ pé ẹnìyàn, wọ́n sọ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé "It's on fire, it's on fire for God." Ìyẹn ni wípé ó ní ìtara, ó ní ìtara fún Ọlọ́run. A lè fi iná sọ bẹ́ẹ̀ náà wípé ó ní ìtara. Ìdájọ́ náà, táwọn pé wọ́n pé ìdájọ́, fún àpẹẹrẹ Sódómù àti Gòmórà, a rí i pé iná ń bẹ̀ yẹn, iná ń bẹ̀ yẹn, a fi ṣe kíni? A fi ṣe ìdájọ́. Nítorí náà, ọ̀nà méjì yìí ó wà lára ọ̀nà tá a fi lè sọ, tá a fi lè, tí a fi lè fi iná ṣe àpèjúwe nínú Bíbélì. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀kankan nínú méjèèjì yìí ni Bíbélì ń sọ nínú ìwé Mátí orí 3 ẹsẹ̀ 11 yẹn, nígbà tó sọ pé Jésù Kristi ó fi ẹ̀mí mímọ́ àti iná baptisi. Kò ń ṣe ọ̀kankan nínú nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ ó ní iṣẹ́ ìsọdimímọ́. Ìsọdimímọ́, gẹ́gẹ́ mo ṣàlàyé, ìsọdimímọ́ ló ń sọ. Ṣé ìmọ̀ nǹkan máa ń fi iná sọ nǹkan di mímọ́? Bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ jẹ́ á fi àpẹẹrẹ hàn láti inú ìwé Málákì. Ẹ jẹ́ á lọ sí Málákì, Málákì orí 3 látẹsẹ̀ 1. Málákì orí 3 látẹsẹ̀ 1. Ó ní pé kíyèsí, èmi ó rán oníṣẹ́ mi, yóò sì tún ọ̀nà ṣe níwájú mi, àti Olúwa tí ẹ̀yin ń wá yóò dé lí òjijì sí tẹ́ḿpìlì rẹ̀, àní oníṣẹ́ májẹ̀mú náà tí inú yín dùn sí. Kíyèsí, ó ń bọ̀ wá, lé Olúwa àwọn ọmọ ogun wí. Ṣùgbọ́n ta ni ó lè gba ọjọ́ wíwá rẹ̀? Ta ni ó lè dúró nígbà tí ó bá fi ara hàn? Nítorí òun dàbí iná ẹni tí ń dá fàdákà àti bí ọṣẹ àfọṣọ, bí ọṣẹ àfọṣọ. Òun yóò jókòó bí ẹni tí ń yọ́, tí ń dá fàdákà. Yóò ṣe àwọn ọmọ Léfì mọ́, yóò sì yọ wọ́n bí wúrà òun fàdákà, kí wọn kí ó lè mú ọrẹ òdodo wá fún Olúwa. A ó rí i pé ní ibẹ̀ yẹn, ara àwọn àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú Kristi ńlá tọ́ka sí i. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè wọ́n ní Messianic Scriptures. Ìyẹn ni àwọn àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú wíwá Kristi. Kò ń ṣe wíwá rẹ̀ lẹ́ẹ̀kejì, wíwá rẹ̀ lẹ́ẹ̀kínní ní nǹkan tó ń sọ yìí, nípa iṣẹ́ tó jẹ́ wípé yóò di ṣíṣe látàrí wípé Jésù Kristi wá gẹ́gẹ́ bí olùgbàlà. A ó rí i pé níbẹ̀ yẹn, ní tábà ìgbà tá a wo ẹsẹ̀ 3, ó sọ wípé yóò wípé òun ó jókòó bí ẹni tí ń yọ́ fàdákà, yóò sì ṣe àwọn ọmọ Léfì mọ́. Ìyẹn ni pé nípa iná tí wọ́n fi ń yọ́ nǹkan, nínú èdè Gẹ̀ẹ́sì àwọn pé purify with fire. A máa ń pè ní refiner's fire. Kí wọ́n refine nǹkan pẹ̀lú iná, máa ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú góòlù. Wọ́n máa ń fi iná yọ débi wípé yóò wá wà ní ipò tí a fẹ́ kó wà, ipò tó ti wúlò. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Iṣẹ́ tó máa ń ṣe òun ni wípé kó lè sọ wá di mímọ́, kó lè wà yà wá sọ́tọ̀ débi wípé a ó lè wúlò fún Ọlọ́run. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nìyẹn. Nítorí náà kò sọ nípa wípé bóyá ìtara tàbí bóyá nípa ìdájọ́, ó ń sọ nípa ìsọdọ̀tun, ìsọdimímọ́. Àwọn kókó pàtàkì kan wà tó yẹ ká mọ̀ nípa baptísímù tí mo fẹ́ pàkíyèsí wá sí nípa baptísímù. Ìgbàgbọ́ èkínní ni pé ìgbàgbọ́ ló ṣe pàtàkì fún ìgbàlà, kì í ṣe ìrìbọmi. Nítorí pé ìrìbọmi nípa èyí tí Jòhánù ń ṣe ni mò ń sọ yìí o, pé kí wọ́n ó ti èèyàn bọmi, kí wọ́n ó rí èèyàn bọnú omi, kò ń sóun ló ṣe pàtàkì fún ìgbàlà, ìgbàgbọ́ ni. Ẹ jẹ́ á wo eléyìí nínú, ẹ jẹ́ á wo Máàkù yẹn, Máàkù níbi tí Jésù Kristi sọ nípa ìrìbọmi yẹn, Máàkù orí 16 ẹsẹ̀ 16. Ó ní pé ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Nínú ẹsẹ̀ yẹn, ẹ jẹ́ n bi yín léèrè ìbéèrè kan. Èwo ni Jésù tẹnumọ́ jù nínú ẹsẹ̀ yẹn, nínú ìgbàgbọ́ àti ìrìbọmi àti baptism? Ẹ̀ẹ̀kan péré ló sọ nípa baptism, ẹ̀ẹ̀mejì ló sọ nípa ìgbàgbọ́.
Ẹ wo ẹsẹ̀ yẹn. Ó ní pé ẹni tó bá gbàgbọ́ tí a bá baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Kò sọ pé ẹni tí kò bá gbàgbọ́ tí a kò sì baptisi rẹ̀ yóò jẹ̀bi. Ìyẹn ló ń sọ fún wa wípé gbàgbọ́ kí a baptisi tó ń sọ yẹn, nǹkan tó ní lọ́kàn tó ń sọ jù tó ṣe pàtàkì jù gangan ó ní ìgbàgbọ́. Ó ní ìgbàgbọ́. Tó bá jẹ́ pé nípa baptísímù nípa omi ni, a ó rí i pé Jésù ìbá máa baptisi àwọn èèyàn, ṣùgbọ́n Jésù ò ṣe bẹ́ẹ̀. Kò ṣe bẹ́ẹ̀ láti baptisi àwọn ènìyàn, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ tó ń fúnyàn ní ìgbàlà ó ní ìgbàgbọ́. Kò ń ṣe ẹsẹ̀ kan péré tó sọ fún wa wípé ìgbàgbọ́ ló ń fúnyàn ní ìgbàlà nìyẹn. Ẹsẹ̀ mìíràn wà tó sọ fún wa ní pé ìgbàgbọ́ ló ń fúnyàn ní ìgbàlà. Ẹ já wo ìwé Jòhánù, Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní ẹsẹ̀, ẹ já wo ẹsẹ̀ 12. Jòhánù orí kìíní ẹsẹ̀ 12. Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn wo? Àwọn tí ó gbà á, àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Èwo la tẹnumọ́ ń bẹ̀? Ìgbàgbọ́. Ìgbàgbọ́ la tẹnumọ́ pé kéèyàn gbà, kéèyàn gba orúkọ rẹ̀ gbọ́. Ìyẹn ni àwọn ló sọ pé àwọn ló di kíni o? Ló di ọmọ Ọlọ́run. Àwọn ló di ọmọ Ọlọ́run. Kò ń ṣe àwọn tó jẹ́ wípé àbàtísì, àwọn ní àwọn tó gbà á. Nítorí náà tá a bá sọ wípé kí ni èèyàn nílò láti ṣe kí èèyàn lè di ọmọ Ọlọ́run, kí la tẹnumọ́ jù? Ìgbàgbọ́. Ìgbàgbọ́ la tẹnumọ́ jù. Ìgbàgbọ́ ló ṣe pàtàkì jù láti lè di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé, ẹ jẹ́ tún wo Jòhánù yẹn, ẹ jẹ́ wo ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ gan-an nínú Jòhánù yẹn. Jòhánù orí kẹta ẹsẹ̀ 16 yẹn, ẹsẹ̀ 16. Ó ní pé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà kí ni ohun àmúyẹ láti má ṣègbé, láti ní ìyè àìnípẹ̀kun? Ẹni tó bá gbà á gbọ́. Nítorí náà ìgbàgbọ́ la tẹnumọ́ lórí ọ̀rọ̀ ìgbàlà, kò ń ṣe omi la tẹnumọ́, ìgbàgbọ́ ni. Torí ìdí ẹ̀ jẹ́ kí n máa tẹnu, tó yẹ kí n máa tẹnu mọ́ eléyìí òní wípé ọ̀pọ̀lọpọ̀ gbà wípé èèyàn ò lè rí ìjọba ọ̀run àfìgbà tí a bá baptisi rẹ̀. Rárá, Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì tẹnumọ́ jù òní ìgbàgbọ́ ní mo sì ń fi hàn wáyé. Nǹkan tí Bíbélì tẹnumọ́ jù nìyẹn. Ẹ já tún wo ìwé Róòmù náà. Ẹ já wo ìwé Róòmù. Oríṣiríṣi ẹsẹ̀ la lè sọ, mo kàn á ń fún wa ń díẹ̀ ń bẹ́ẹ̀ ni. Ẹ já wo Róòmù orí 10 ẹsẹ̀ 9, ká wo nǹkan tí Bíbélì sọ nípa ohun àmúyẹ láti di ẹni ìgbàlà. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ó ní tí ìwọ gbàgbọ́, ìgbàgbọ́ ni àtẹnumọ́. Nǹkan kejì tí mo fẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ ìrìbọmi tàbí baptísímù, ó ní wípé ìrìbọmi jẹ́ ohun tí a fi ṣe àpèjúwe ìwẹ̀mọ́ tí Jésù ń ṣe pẹ̀lú ẹ̀mí ni. Mo ṣàlàyé yẹn fún wa, nítorí náà mi ò tún ní tún atótónu ṣe lórí yẹn. Nítorí náà ẹ já lọ sí kókó kẹta. A sọ wípé ìrìbọmi jẹ́ ọ̀kan nínú àwọn ìṣesí tó tẹ̀síwájú nítorí pé ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ já wò. A sọ pé ìrìbọmi, ìrìbọmi. Ṣé ẹ mọ̀ wípé nínú gbogbo àwọn nǹkan tí mo ti sọ nípa ìrìbọmi, ìyẹn ni baptism, gẹ́gẹ́ bí Jòhánù ṣe máa ń ṣe. Mo sọ wípé àṣà ni, mo ti pè ní kíni o, àti mo ti pè ní àṣà, àbí? Mo ti pè ní ìlànà májẹ̀mú láéláé, àbí? Májẹ̀mú láéláé. Ohunkóhun tí wọ́n bá ti ń ṣe kí Jésù Kristi tó kú kó tó jíǹde, májẹ̀mú láéláé ni. Lóòótọ́ lóòótọ́ nǹkan yẹn lè farahàn lábẹ́ abala Bíbélì tá a pè ní májẹ̀mú tuntun, ṣùgbọ́n tí Jésù tí a bá tí ìtà ẹ̀jẹ̀ Jésù sílẹ̀, májẹ̀mú tuntun ò tí ì bẹ̀rẹ̀. Nítorí náà ohunkóhun tán bá ń ṣe nígbà yẹn kí Jésù ò tó kú kó tó jíǹde, àrà májẹ̀mú láéláé là á kà sí. Nítorí náà ìrìbọmi àṣà ni, ìlànà májẹ̀mú láéláé ni. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, a tún pè ní òjìji. Òjìji, òjìji ìyẹn ni nǹkan tó ṣàkàwé nǹkan tó jẹ́ tí Jésù ó ṣe nípasẹ̀ ẹ̀mí, bí Jésù ó ṣe fọ̀ wá mọ́ nípasẹ̀ ẹ̀mí, nípasẹ̀ ẹ̀mí rẹ̀, tí omi yẹn ó ń ṣe kí ni, ó ń tọ́ka sí, ó ń ṣàkàwé rẹ̀. Nítorí náà a pè ní òjìji ìrìbọmi. Nítorí náà Kí gangan ni nǹkan tọ́lọ́run ní lọ́kàn èyí tí Jésù Kristi ṣe? Ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú, àwọn àpọ́stélì Kristi wọ́n tẹ̀síwájú nínú eléyìí. Lóòótọ́ májẹ̀mú tuntun ti bẹ̀rẹ̀. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé wa ò ní wípé kò ń ṣe ìrìbọmi nìkan làwọn àpọ́stélì Kristi tẹ̀síwájú nínú ẹ̀ tó jẹ́ bí àṣà nígbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣe bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo ti fi yé wa ò ní wípé ìwé ìṣe àwọn àpọ́stélì ìtàn ni, à ń kọ ìtàn ni, a sì ní láti rí gẹ́gẹ́ bí ìtàn. Àwọn nǹkan kan wà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tó jẹ́ wípé wọ́n jẹyọ nítorí wípé ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti wípé àwọn tó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Júù ni wọ́n. Nítorí náà àwọn oríṣiríṣi àwọn ìṣesí àti àwọn àṣà wọn ni ó tẹ̀síwájú nítorí pé ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tọ́dún ń gorí ọdún, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń dàgbàsókè sí nínú ìgbàgbọ́ yẹn. Bí wọ́n sì ti ń dàgbàsókè sí, kí ni nǹkan tá a bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí? Àwọn nǹkan tó jẹ́ bí àṣà, tó jẹ́ bí ẹ̀sìn, tó jẹ́ bí ìlànà tó wà láti inú ìran wọn, tó wà láti inú ẹ̀sìn wọn tẹ́lẹ̀, àwọn nǹkan yẹn bẹ̀rẹ̀ sí í pòórá díẹ̀ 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 díẹ̀. Màá fún yín lápẹẹrẹ mi tó yàtọ̀ sí ìrìbọmi lórí yẹn. Ẹ já wo àpẹẹrẹ mi. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Pétérù. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, kó tó di pé mo fi yẹn hàn yín, nǹkan kan wà tí mo fẹ́ ká wò, mo fẹ́ ká wo nǹkan kan. Ẹ jẹ́ ká wo ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì yìí kan náà. Ẹ jẹ́ padà sínú ìwé ìṣe àwọn àpọ́stélì yẹn. Ẹ jẹ́ wo Pétérù fún àpẹẹrẹ. Pétérù ṣe pé Júù ni Pétérù, Júù ni. So mo fẹ́ ká wo báwọn Júù ṣe máa ń ronú. Ẹ jẹ́ wo ìṣe àwọn àpọ́stélì orí 10, ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11. Ó ní pé ó sì rí ọ̀run ó ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bíi gọ̀gọ̀wù ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ li olóríjorí ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà àti àwọn ohun tí ń rákò lé ilẹ̀ ayé àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí i pé, dìde Pétérù, máa pa kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn wípé, àgbẹ̀dọ̀ Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti aláìmọ́ kan rí. Kí ni díẹ̀ tó fi tí Pétérù fi sọ báyẹn? Nítorí pé Júù ni. Àwọn Júù ṣé gbogbo àwọn nǹkan tí wọ́n, gbogbo nǹkan tó rí nínú ìran yẹn, tí ó rí nínú ìran tí Ọlọ́run sọ fún un pé kó pa, kó bẹ̀rẹ̀ sí jẹ nínú ìran yẹn, àwọn nǹkan táwọn Júù ò kì í jẹ ni. Kò ń sì ṣe pé wọn kì í dédé jẹ. Mósè ló pa àwọn àṣẹ yẹn fún wọn pé wọn gbọ́dọ̀ jẹ àwọn nǹkan. Ó ní pé àwọn nǹkan wo? Àwọn ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, àwọn tí ń rákò, oríṣiríṣi àwọn nǹkan táwọn Júù ò kì í jẹ ló sọ fún un pé kó pa, kó máa jẹ, kó bẹ̀rẹ̀ sí jẹ. Ó wá sọ pé, ah, àìgbẹ́dọ̀ rárá o, Júù ni mí, láti ìgbà tí wọ́n ti bí mi, mi ò nǹkan irú nǹkan báyẹn ò kò wẹ́nu mi rí. Kí ni nǹkan tó pè? Ó pè ní nǹkan aláìmọ́, nǹkan aláìmọ́. Ẹ wá gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún un. Ó ní pé tá bá wo ẹ jẹ́ wo ẹsẹ̀ 15 yẹn, ẹsẹ̀ 15. Ó ní ohùn kan sì tún fọ̀ lẹ́ẹ̀kejì pé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é lé èèwọ̀ mọ́. Ó ní ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é ní èèwọ̀ mọ́. Kí ló fà á tó fi pè é ní èèwọ̀? Ẹ má gbàgbé, torí òfin Mósè. Kí ni Ọlọ́run wá ń sọ fún báyìí? Ọlọ́run sọ pé rárá, mo ti wẹ nǹkan yẹn nù. Ṣùgbọ́n tá a bá ka ìtàn yìí dáadáa, tá a kà sísàlẹ̀, òwe lọ́lọ́run fi kíní yẹn pa. Kò ń ṣe àwọn ẹranko yẹn gan lọ́lọ́run fẹ́ kó jẹ. Nǹkan tọ́lọ́run ń ṣe ni wípé òun ti tẹ́wọ́ gba àwọn tí òun ṣe jù, òun ti tẹ́wọ́ gba àwọn aláìkọlà yìí pé ìhìnrere tọ́ sí àwọn náà. Nítorí pé gbogbo nǹkan tó wà lọ́kàn wọn nígbà yẹn ò ní wípé ìhìnrere ó ní í ṣe pẹ̀lú àwọn Júù, àwọn ọmọ Ísírẹ́lì. Ikọ̀ Ọlọ́run kórìíra àwọn yòókù, àwọn nìkan lọ́lọ́run fẹ́. Nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Wọ́n bá Jésù rìn o fún ìdí ọdún 3 o, nǹkan yẹn ò sì yí padà lọ́kàn wọn náà. Kí Jésù tó lọ, Jésù sọ fún wọn o wípé kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti Jerusalem, Judea àti sí gbogbo àgbáyé o, nǹkan yẹn ò sì farahàn sí wọn náà.
Ọlọ́run sọ fún Abrahamu o wípé nínú rẹ̀ la ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè gbogbo ayé o. Ìyẹn wà sọ́kàn wọn o. Nǹkan tó wà lọ́kàn wọn ò ní pé Ísírẹ́lì, Ísírẹ́lì, Ísírẹ́lì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí kìíní, kí ni nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ Jésù? Wọ́n ní pé ìgbà wo ni ìwọ ó dá ìjọba padà fún Ísírẹ́lì? Nǹkan tó kàn wọ́n nìyẹn, Ísírẹ́lì, Ísírẹ́lì, Ísírẹ́lì. Yòókù lọ́kàn tàwọn, Ọlọ́run kò ń sọ Ọlọ́run ló ṣẹ̀dá àwọn yòókù, àwọn Ísírẹ́lì, Ísírẹ́lì, Ísírẹ́lì. Nítorí náà a ó sì rí i pé ìgbà tá à ń sọ yìí, ìgbà tó jẹ́ pé ìjọ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀ ni, tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe ò tọ́, àwọn àpòsólì tó sì ń ṣe. Ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe ni wípé ìpele tí òye wọn wà nígbà yẹn ló fà tí wọ́n fi ń ṣe, ló fà tí wọ́n fi ń ṣe nǹkan yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ó ní láti bá wọn sọ̀rọ̀ wípé rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Débi wípé nígbà tó Ọlọ́run bá Pétérù sọ̀rọ̀ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ah, nǹkan tí mo bá ti sọ di mímọ́, má pè láláì mọ̀mọ́, àwọn tó ń sọ yìí mo ti tẹ́wọ́ gbà wọ́n. Ọlọ́run sọ fún Pétérù báyẹn. Ṣùgbọ́n àwọn yòókù ò sínú ìran yẹn o. Àwọn yòókù rẹ̀, àwọn àpòsílì yòókù, àwọn àpòsílì jàǹkànjàǹkàn tí wọ́n wà ní Jerúsálẹ́mù. Kí ni ó ṣẹlẹ̀ nígbà tí Pétérù wá lọ sí Kesaria lọ́dọ̀ àwọn aláìkọlà, àwọn tí ò ń sọ ọmọ Ísírẹ́lì, láti lọ wàásù Kristi fún wọn? Àwọn yòókù bínú sí wọ́n, pè lẹ́jọ́ wípé kí ló dé tó lọ wàásù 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 fún wọn? Ẹ já wò, kò ń ṣe pé mo mú jáde látòrí. Ẹ já lọ sí orí 11, orí 11 látẹsẹ̀ 1. Ó ní pé àwọn àpòsílẹ̀ àti àwọn arákùnrin tí ó wà ní Judea sì gbọ́ pé àwọn kèfèrí pẹ̀lú ti gba ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí Pétérù sì gòkè wá sí Jerúsálẹ́mù, àwọn ìkọlà ń bá sọ, wọ́n ń bá sọ. Yorùbá àtijọ́ ni, ó túmọ̀ sí pé wọ́n ń bá jà, wọ́n takò. Wọ́n ní pé ó ní pé wọ́n ń bá sọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé they contended with him. Wọ́n bá jà, wọ́n gbógun tì í wípé kí ló dé tó lọ. Ẹ wo nǹkan tí wọ́n sọ fún ẹsẹ̀ kẹta. Ó ní pé wípé ìwọ wọlé tọ̀ àwọn aláìkọlà lọ láti bá wọn jẹun. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo ìrònú wọn nígbà yẹn. Ìyẹn ní pé àwa táwọn wàásù ìrere ní ìsìn tó wáyé pé gbà yẹn ni ojú tí wọ́n mọ kójú òun àwọn àpòsólì yẹn fún mọ́ wò wá bí ìgbà wípé ẹ kàn ń fà kó yín ṣòfò ni o. Nǹkan yìí àwa nìkan ló tọ́ sí, àwa tá a jẹ́ Ísírẹ́lì ló tọ́ sí. Nítorí náà ìdí àtijẹ́ kí n sọ gbòòn yẹn ó ní pé mo fẹ́ fi hàn wá wípé nígbà yẹn ìpele tí wọ́n wà, ìgbàgbọ́ wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í dàgbàsókè ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìrìbọmi tí wọ́n ń ṣe kí Jésù ò tó kú, kó tó lọ sórí igi àgbélébùú, wọ́n sì tẹ̀síwájú nínú ẹ̀. Nítorí pé kò ń ṣe àṣà kan péré tí wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀, oríṣiríṣi àṣà ni wọ́n sì tẹ̀síwájú nínú ẹ̀. Ó lákòókò tí wọ́n máa ń gbàdúrà, táwọn Júù máa ń gbàdúrà. Tẹ́ bá dé ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 3, ẹ rí Pétérù àti Jòhánù, wọ́n lọ sínú kí lorúkọ ẹ̀, wọ́n lọ sí inú tẹ́ḿpìlì, inú sínágọ́gù láti lọ gbàdúrà ní àkókò tí àwọn Júù máa ń gbàdúrà. Ìyẹn ni pé wọ́n sì ń tẹ̀lé àwọn àṣà, àwọn ẹ̀sìn, àwọn ìṣesí tó fi hàn wípé Júù ni wọ́n nígbà yẹn. Nítorí náà ó sì ní àwọn kókó kan tí mo sì fẹ́ sọ lábẹ́ ọ̀rọ̀ baptísímù. Mo ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò lórí baptísímù torí pé mi ò tí ì ṣe ẹ̀kọ́ kankan lórí ẹ̀ tẹ́lẹ̀. Àwọn èèyàn sì máa ń béèrè ìbéèrè lórí ẹ̀. Nítorí náà à ń lo ẹ̀kọ́ yìí láti ṣàpèjú, láti ṣe àlàyé baptísímù dáadáa. Nígbà tá a bá parí ẹ̀, a ó tún jẹ́ kó ṣe kánmọ́kánmọ́ ju eléyìí lọ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.